Fún Ọlọ́run ọba láàyè, ọba tó pa á mọ́ dàsìkò yìí, ọba tó ń ṣọ́ wa, ó pa á mọ́ nínú ewu, àbọ̀ sínú ewu ayé, àjìn sí ọ̀fìn, àánú la rí gbà ó, kì í pa àmọ́ sí o, ọgbọ́n wa kọ́ ìmọ̀ wọn débẹ̀ o. Lónìí lágbára Ọlọ́run, a ti wà pẹ̀lú òjíṣẹ́ Ọlọ́run alààyè ni, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Effect Ministry tó wà ní Àjìyàn Ọlọ́mọ Wẹ́wẹ́ nínú Èkó náà. Lónìí, àá tún bá a ṣe máa ń sọ, ẹ ti mọ̀ pé òdú ni wọ́n, wọn kì í ṣàìmọ̀ fólóko lórí ojú tó lé. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń tọ́jú lé máa mọ̀ pé ojú eléyìí kò ń ṣe ojú àjèjì. Lónìí, àá sọ̀rọ̀ nípa Kìrìsìtẹ́nì, ìpín Kìrìsìtẹ́nì, àbí ká sọ pé oore tí Kìrìsìtẹ́nì máa jẹ sáyé ló wà ní àbí ọ̀run, àbí ọ̀run nìkan ni Kìrìsìtẹ́nì ti ní àǹfààní àti jẹ oore kó jẹ́ Kìrìsìtẹ́nì òdodo. Ẹ̀rí kan máa sọ fún wa ní oore tíṣà pọ̀run ló wà, ṣùgbọ́n àwọn tíṣà tí wọ́n ti ní àtayé náà máa ti jẹ oore tàwọn àwọn òdodo ọ̀run wọn. Ṣé wo àwọn Kìrìsìtẹ́nì náà ṣe àtayé àtọ̀run ni Ọlọ́run fẹ́ dá wọn, fẹ́ sun wọ́n lóore ni, àbí ọ̀run nìkan? Nìkan kan sọ pé báyìí ń ṣe láyé náà ṣe lọ́run. Ẹ jẹ́ kí wòlíì kan là wá lóye lórí ẹ̀. Wòlíì, ẹ ra sà.
Ẹ ra sà, ojú tó lé. Ọ̀rọ̀ tẹ́ bèrè yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹni tí ó ń wò mí. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí pé kí Ọlọ́run Olódùmarè kí ó fi ayọ̀ àti ìdùnnú kó fi pàdé oníkálukú wa.
Àmín.
Ní orúkọ Jésù, níbikíbi tí ẹ ti ń rí mi, ẹ ó rí àánú gbà.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ìpín
Èrè Kìrìsìtẹ́nì.
Èrè Kìrìsìtẹ́nì.
Sáyé ni àbọ̀run, àbí méjèèjì ni Kìrìsìtẹ́nì láǹfààní láti jàǹfààní?
Èrè Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí, èrè Kìrìsìtẹ́nì ayé àti ọ̀run ni. Èrè Kìrìsìtẹ́nì ò ń ṣe ọ̀run nìkan. Èrè Kìrìsìtẹ́nì ayé àti ọ̀run ni. Ẹ̀rí. In fact, Jésù sọ̀rọ̀ nípa ẹ̀ nínú ìwé Luke 9 nípa èrè, àti pé ẹ rí pé nígbà tí arákùnrin kan, Lásárù, tí ó kú, Jésù pẹ̀lú Màtá wọ́n ń sọ̀rọ̀. Màtá dẹ̀ ń jẹ́ kí Jésù mọ̀ pé ní ìjọba rẹ̀ lótìtọ́, Lásárù yóò jí dìde. Jésù fi ń yé Màtá àti Màríà wípé ní ayé yìí pàápàá, òun ní agbára, kò ń ṣe ní ìjọba ọ̀run nìkan. Ẹ̀rí, tí èèyàn bá jẹ́ Kìrìsìtẹ́nì tó dẹ̀ sin Ọlọ́run pẹ̀lú òdodo, ó di dandan kí irú ènìyàn bẹ́ẹ̀ kó rí ojú rere Ọlọ́run ní ayé yìí àti ní ọ̀run. Ẹ̀rí, èrè Kìrìsìtẹ́nì ò ń ṣe ayé yìí nìkan. Èrè Kìrìsìtẹ́nì ó jẹ́ ayé àti ọ̀run, because Jésù kò ń ṣe ní ọ̀run nìkan ló ń rule. Jésù ń rule ayé àti ọ̀run. Kò sí agbára kan láyé yìí bí kò ń ṣe pé nípasẹ̀ Kristi nìkan. Kò dẹ̀ sí agbára kan ní ọ̀run bí kò ń ṣe pé nípa ti Kristi. Ẹnikẹ́ni tó bá ní oore ọ̀fẹ́ kan ní ayé yìí, kó mọ̀ pé tọ́lọ́run bá ti fún un, tóun ti ṣe àṣeyọrí nípa ti Kristi ni. Ẹ̀rí, nítorí pé nígbà tí Kristi ń lọ, ó sọ gbogbo agbára láyé àti ní ọ̀run, òun ni bàbá ti ṣe kíni, bàbá ti fi fún òun. You know, so nǹkan táwọn èèyàn máa kàn ń rò ní pé ẹlòmíì máa ń wò pé Jésù, pé orúkọ ẹ̀, tí òun bá gbẹ́kẹ̀lé Jésù, bóyá ó máa ń pẹ́. Kò ń pẹ́ tí Jésù máa fi ń dáyàn lóhùn. Nǹkan tó máa ń fà á tí ó fi ń pẹ́ ni pé Jésù pẹ̀lú òdodo ló máa ń rìn. Jésù pẹ̀lú òdodo ló máa ń rìn. Nígbà kan rí, Orúkọ ikú òun ni agbéga ní ayé àti èṣù. Ẹ̀rí, nígbà tí kí Jésù tó wá, ẹ̀rí, orúkọ ikú àti èṣù òun la gbéga. Ṣùgbọ́n nígbà tí Jésù ti wá láti pa iṣẹ́ èṣù run, Jésù wá láti pa iṣẹ́ èṣù run, láti jẹ́ pé kí iṣẹ́ èṣù kó má jẹ́ gbígbéga mọ́. Ẹ̀rí, ọmọ Ọlọ́run ò wá nítorí kinní kan, ó wá láti pa iṣẹ́ èṣù run. Iṣẹ́ èṣù tó rí tí Jésù dẹ̀ parun now, ó ti fi orúkọ rẹ̀ rọ́pò iṣẹ́ èṣù. Ìyẹn ló ṣe lọ, ló kú, ló gba agbára lọ́wọ́ ikú, lọ́wọ́ isà òkú. Ó wípé isà òkú, agbára rẹ̀ dà? Isà òkú dẹ̀ release agbára rẹ̀ fún. Ikú, agbára rẹ̀ dà? Ó gba agbára lọ́wọ́ ikú. So kò sí pé tí èèyàn bá gbẹ́kẹ̀lé Kristi, nítorí ẹ̀ gbogbo nǹkan tẹ́ béèrè yìí, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló ti ṣubú, lórí ẹ̀ ti ṣègbé lórí ẹ̀. Ẹlòmíì ti tẹ̀lé ẹ̀mí òkùnkùn lórí ẹ̀ tó believe pé tóun bá bẹ̀rẹ̀ sí sin Kristi àbí tóun gbàdúrà, bóyá Kristi ò lè gbà òun, bóyá Kristi ò lè àjàgà Kristi ó pẹ́. Bẹ́ẹ̀ Jésù fúnra rẹ̀ sọ wípé àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Nǹkan tí Jésù fẹ́ ni pé kó máa ṣe òtítọ́, kó máa ṣe òdodo. Tó bá ti lè ṣe òtítọ́, tó ti lè ṣe òdodo, Kristi á wà pẹ̀lú ẹ. Kò sí gbogbo ọ̀nà tó bá gbà, Kristi á wà pẹ̀lú ẹ. Kò sí nǹkan tó bá ṣe, Kristi á wà pẹ̀lú ẹ. Kò dẹ̀ sí nǹkan tí Kristi ò lè ṣe. Bó ti wù kí nǹkan náà kó burú lójú ẹ àbí kó burú nínú ayé ènìyàn, ohun tó burú jù ni pé kéèyàn kú. You know? Ní èmi Prophet Michael Ọlọ́runbẹ yìí, nígbà tí Ọlọ́run mí sí mi tó dẹ̀ bẹ̀rẹ̀ sí lò mí, ẹ̀rí, ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu tó yẹ pé orúkọ Kristi mo ti fi jí òkú dìde. Kò ń ṣe pọ̀ ọ̀rọ̀ tẹnu, at least tá a bá bẹ̀rẹ̀ sí kà á ti tó èèyàn márùn-ún tó yẹ pé wọ́n ti rí pé ó kú sílẹ̀, tó dẹ̀ pé pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run ní orúkọ Jésù, ó dẹ̀ jí, ó dẹ̀ tún padà di alààyè, tí gbogbo èèyàn tó jẹ́ ìyanu lójú gbogbo èèyàn, tí gbogbo èèyàn ń bẹ̀rẹ̀ sí wò pé ah ah, kí leléyìí? Kò sí nǹkan kan, kò sẹ́ni tí ò lè ṣe bẹ́ẹ̀. Tó o bá ti ní inú mímọ́ àti àyà funfun, òun ni Psalm 24 sọ pé ta ni yóò gorí òkè yìí lọ, ta ni yóò dún bí mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, ẹni tí kò sì búra ẹ̀tàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. You know? Ẹ̀rí pé ńgbà tí Kristi gan wà láyé, àti jí òkú dìde kò ṣòro fún. Téèyàn náà bá rìn ní ọ̀nà mímọ́, kò sí ohunkóhun tó jẹ́ òkè ìṣòro tí Kristi ò ní wò. Ṣùgbọ́n ṣé gbogbo èèyàn ló ń rìn ní ọ̀nà mímọ́? Àìlè rìn ní ọ̀nà mímọ́ òun ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ máa ṣubú, kó máa ṣègbé. Ẹ̀rí Kristi, Màtá ń béèrè lọ́wọ́ Kristi pé Kristi, ìjọba rẹ lótìtọ́ Násárù á farahàn níjọba rẹ, á dẹ̀ jí dìde. Kristi sọ pé even ní ayé yìí, èmi ní àjíǹde àti ìyè ní ayé yìí àti ní ìjọba ọ̀run. Ẹnikẹ́ni tó bá gba Kristi gbọ́, tó bá mọ̀ pé Kristi lolúwa, ní ipòkípò tó ń bá wà, ní ẹ̀sìnkẹ́sìn tó ń bá wà, tó bá ní ìgbàgbọ́ tó kún, tó kójú òṣùwọ̀n, tó bá gba Kristi gbọ́, kò sí bí òkè ìṣòro ẹ̀ ṣe lè tó, onítọ̀hún á pe orúkọ rẹ̀, á dẹ̀ dá lóhùn. Ṣùgbọ́n a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórí ọ̀fẹ́ máa pọ̀ sí. Nǹkan tó ṣe ọ̀pọ̀lọpọ̀ Kristẹni nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ Kristẹni ó wà nínú ẹ̀ṣẹ̀. Ẹni tó bá fẹ́ porúkọ Jésù, tó fẹ́ kó máa dáhùn lóhùn, kò ní máa bínú, kò ní máa bínú. Ẹnikẹ́ni tó bá fẹ́ porúkọ Kristi, tó bá fẹ́ dá lóhùn, kò ní máa gbẹ̀san, kò ní máa hùwà bàjẹ́, kò ní máa ṣe ìkà. Ẹni mélòó ni ò kì í ṣèkà nísinsìnyí? Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló ń ṣèkà káàkiri, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló ń bínú káàkiri, ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ló ń gbẹ̀san káàkiri. So ìdí nìyẹn tó jẹ́ pé wọ́n ń porúkọ Kristi, wọ́n ń porúkọ Kristi tí kò dá wọn lóhùn. So ní ayé àti ọ̀run lórí ọ̀fẹ́ Kristi wà.
Láti jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ fi orúkọ Kristi ṣe, kó ṣe ní mímọ́. Ẹ̀mí mímọ́ òun ni Kristi ń lò. A rẹ̀ ti mọ̀ pé ìmọ́lẹ̀ ni Kristi, ìmọ́lẹ̀ dẹ̀ ló máa ń borí òkùnkùn. So èèyàn lè wà nínú òkùnkùn kó porúkọ Kristi kó ní bóyá pé ó máa dáhùn lóhùn. No, orúkọ Kristi wà ní ibi tó ga, ibi tó ga ni. Ìmọ́lẹ̀ ló dẹ̀ ga ju òkùnkùn lọ. Tí ìmọ́lẹ̀ bá wọlé, àwọn òkùnkùn máa ń paradà ni. So àìlè wà nínú ìmọ́lẹ̀ òun lè ṣe rí ọ̀pọ̀lọpọ̀ tí ó lè dúró, ọ̀pọ̀lọpọ̀ pastor, ọ̀pọ̀lọpọ̀ prophet, ọ̀pọ̀lọpọ̀ prophetess, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ pé wọ́n lè dúró nínú ìmọ́lẹ̀. That is why tó yẹ pé orúkọ Kristi wà níbi gbogbo. Orúkọ Kristi wà nínú kó bu omi, kó bu, kó ṣáájò, kó ṣe ohunkóhun. Tó bá fi inú mímọ́ àti àyà funfun tó bá fi pè é, wàá gorí òkè. So meanwhile, orúkọ Kristi á dá ẹ lóhùn. Ìdí nìyẹn, ojú tó lé.
Ẹ ṣé bàbá wa, ẹ̀mí mímọ́ Ọlọ́run kò ní fi sílẹ̀.
Àmín Jésù.
Bàbá, nípa ètò wa ìsọjí tá a fẹ́ ṣe, àwọn èèyàn tí ń béèrè pé ṣé ìsọjí yìí máa wáyé àbí kò ní wáyé? Ibo lè tó dé? Ọjọ́ wo gan ni? Nǹkan àwọn èèyàn ń pòǹgbẹ rẹ̀, gbogbo wọn náà dúró, wọ́n fẹ́ gba ìyanu Ọlọ́run. Wọ́n fẹ́ kẹ́ ṣàlàyé fún wa níbi tí ètò gbé dúró báyìí, àbí ẹ ti change èròǹgbà yín lórí ẹ̀ bóyá kò ní wáyé mọ́.
Kò lè ṣe kó má wáyé o. Ojú tẹ bá rí mi lónìí, ẹ rí pé adé Kristi wà lórí mi, fìlà kan wà lórí mi. Lótìtọ́ wọn tí ì tẹ àwọn nǹkan yẹn sí. So káwọn èèyàn lè mọ̀ pé ètò náà ń lọ lọ́wọ́lọ́wọ́. Ògo ní forúkọ Olúwa. Ẹ rí, ògo ní forúkọ Olúwa. Ètò náà ń lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ti fún wa lórúkọ ètò. Orúkọ ètò yẹn ni Destiny Recovery. I am a King. Now, ṣùgbọ́n n tí ètò yẹn ò ṣe ti jáde síta kò ju wípé ibi tí a fẹ́ lò àti ní orí ọ̀fẹ́ láti gba ibẹ̀. Ìdí nìyẹn tá a fi ń wá ìrànlọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run. Ẹ rí, tẹ bá rí, a ti ṣe aṣọ, àti ní orí ọ̀fẹ́ láti ní aṣọ àwọn òṣìṣẹ́. Fìlà tẹ rí lórí mi yìí, fìlà àwọn òṣìṣẹ́ ni.
Àwọn aṣọ náà dà?
Tẹ bá wo apá ọ̀tún mi yìí, ẹ rí gbogbo àwọn aṣọ tẹ rí ń bẹ̀ yẹn, aṣọ òṣìṣẹ́ ni. Aṣọ òṣìṣẹ́ ni. 300 workers, aṣọ wọn ló wà níbí. Ẹ rí, wòlíì lèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Program yìí ò ń ṣe program ṣọ́ọ̀ṣì wa o, sà. Tó bá yẹ pé program ṣọ́ọ̀ṣì wa ni, sà, màá ní orí ọ̀fẹ́ láti ṣe agbátẹrù ẹ̀. Program Nàìjíríà àti gbogbo ọmọ Nàìjíríà oní program yìí. Ìjọba ayé ti kùnà, ẹ̀mí Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú program yìí, ọ̀sẹ̀ 7 gbáko ni. Ọlọ́run sọ fún mi pé ọ̀sẹ̀ 7, olórin méje, wòlíì méje ló gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú mi. Gbogbo nǹkan ìsọjí yẹn méje, méje, méje ni. Now, 300 workers ló gbọ́dọ̀ ṣiṣẹ́ pẹ̀lú mi. Aṣọ àwọn 300 workers yẹn, òun lẹ rí tó wà nílẹ̀ yìí. Ṣé ẹ rí bó ṣe rí yìí? Ènìyàn mẹ́ta náà pinnu láti ràn wá lọ́wọ́ lórí aṣọ 300 workers yìí. Ṣùgbọ́n ẹnìkan ṣó lọ́lọ́run lò láti ṣiṣẹ́ yìí. You know, ẹnìkan ṣó lọ́lọ́run lò láti pèsè 300 workers cloth yìí àti cap yìí. Cap yẹn lórí mi. Tó bá máa di ọ̀sẹ̀ tó ń bọ̀, tẹ bá máa wá fídíò mi, ẹ ti rí pé wọ́n ti tẹ orúkọ sí, wọ́n ti tẹ gbogbo nǹkan wọ̀nyí sí. Láti ìlú Amẹ́ríkà lọ́lọ́run ti lo arábìnrin kan tí ó ti ṣe tó tí ó ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ó jẹ́ ẹni tó jẹ́ pé ó ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run dẹ̀ ti fẹ̀kàn sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lòun fẹ́ lò láti gbé orúkọ òun ga lórí ìsọjí yìí. Wípé ẹnikẹ́ni tí ó bá dá sí ìsọjí yìí, tí ó ní agbára láti fi ohun ìní ẹ̀ Láti fi gbé ògo ìsọjí yìí ga, òun ó sọ di ènìyàn yìí ní gbogbo àgbáyé. Irú ènìyàn kan ló ṣe léyìí. Ẹ̀rí tí kò bá sí oore ọ̀fẹ́ láti gba họ́ọ̀lù yẹn, àti lè dárúkọ bí ta máa lò. Ìyẹn ni mo ṣe ń sọ fún gbogbo ẹnikẹ́ni tó bá ń wò mí níbikíbi tó bá ń wò mí. Tọ́lọ́run bá ràn ẹ́ lọ́wọ́, tó mọ̀ pé ọmọ Ọlọ́run ni ẹ́, tó ní ìbẹ̀rù Ọlọ́run, wò ó, ó mọ̀ pé orí púpọ̀ ni ó wà síbi ìsọjí náà. Gbogbo rédíò Nàìjíríà, tẹlifíṣàn Nàìjíríà, àwọn magazine Nàìjíríà náà máa polongo ìsọjí yìí. Wọ́n dẹ̀ máa polongo ẹ̀ fún oṣù kan gbáko kí ìsọjí yìí tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a nílò ni pé Ọlọ́run fẹ́ lò ẹ́ àti ohun ìní ẹ láti fi ṣàánú àwọn ọ̀pọ̀lọpọ̀. Nítorí pé níbẹ̀ ni Ọlọ́run ti fẹ́ tún gbogbo kádàrá ṣe, tí Ọlọ́run fẹ́ dìde fún ìrànlọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ó wàá rí, tí Ọlọ́run bá lò ẹ́, tí o fi ohun ìní ẹ, tí o fi gbé program náà ga, ọ̀rọ̀ yìí jáde àṣẹ tẹ̀lé, o ò tòṣì mọ́ ní ayé yìí o. Bóyá o ti jẹ́ mílíọ̀níà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, kó o ti mọ̀ pé ọ̀run fẹ́ sọ ẹ́ di bílíọ̀níà láìrò tẹ́lẹ̀, tí kò sí ẹnikẹ́ni tí ó máa dá ẹ dúró títí gbogbo ọjọ́ ayé tó máa lò lórí ilẹ̀. N tí mo fẹ́ kó o ṣe ṣó mọ́, ìwọ tó ń wò mí, wòlíì lèmi, ẹ̀yin lọ́lọ́run dá lọ́lá tó ràn lọ́wọ́, tó fún yín lówó, tó bùkún. Ká kàn sọ oore ọ̀fẹ́ fún mi ni pé kí n ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n ẹ̀yin tọ́lọ́run fẹ́ lò láti gbé ògo yẹn ga, ẹ̀yin fúnra yín, ẹ ti mọra yín. Ìwọ tọ́lọ́run bá fẹ́ lò, tọ́lọ́run bá tọ̀ṣì ọkàn ẹ, pè mí. Tó bá pè mí, màá sọ fún ẹ owó hall ta fẹ́ lò. Èmi ò nágbára láti gbé. Ẹni tọ́lọ́run bá máa lò, òun ló máa dìde ìrànlọ́wọ́ yẹn tí a san owó hall yẹn. Tó bá ti san owó hall yẹn, la máa, tá bá ti rí owó hall yẹn san, òun la máa tó dá ọjọ́ ipe ìjọba yìí, òun la máa bẹ̀rẹ̀ program náà. Ó dẹ̀ máa lọ fún odidi ọ̀sẹ̀ 7. Ìwọ tọ́lọ́run bá máa lò, tó máa ràn wá lọ́wọ́ fún instrument, ilé iṣẹ́ ló ní ni, ohunkóhun tó ní tí ìwọ náà fi ń ṣọrọ̀ ajé ẹ̀, mo sọ eléyìí fún ẹ, o ò tòṣì mọ́ nínú ayé yìí o. O ò ta òṣì mọ́ nínú ayé yìí. Ihun tí wọ́n ní ló fi gbé ògo Ọlọ́run ga. Ihun tèmi ní ni pé kí n pàṣẹ ìrọ̀rùn sínú ayé ẹ, kí ẹnikẹ́ni kó má tún di ọwọ́ ẹ délẹ̀ mọ́. So nǹkan tó bá ní, tó bá lè gbé ògo Ọlọ́run ga, dìde nísinsìnyí kó o pè mí lórí fóònù mi. Tó bá pè mí, màá sọ fún ẹ. Ẹni yìí náà pè mí, "Pásítọ̀, báwo lẹ ṣe fẹ́ ṣe program náà? Mo jọmọ Ọlọ́run, mo dẹ̀ fẹ́ kí program yẹn kó wáyé." Mo ní, "Kí èwo lẹ máa ṣe ń bẹ̀?" Ó ní òun máa, aṣọ àwọn workers yẹn lòun máa ṣe. Now, bó ṣe wà l'Amẹ́ríkà yẹn, tán bá ti print aṣọ yìí tán, mo máa send aṣọ yìí kan sí i l'Amẹ́ríkà tó máa wọ̀ fún odidi ọjọ́ 3, tó máa fi béèrè nǹkan tó bá fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bó ti wù kí nǹkan náà rí lábẹ́ ọ̀run yìí, onítọ̀hún ò tún tòṣì mọ́ láyé. So mò ń bẹ̀ ẹ́ kó o pinnu láti ṣe ìrànlọ́wọ́ yìí nítorí orílẹ̀-èdè yìí. Ẹ̀rí, nǹkan tó orílẹ̀-èdè yìí nídìí lọ́wọ́lọ́wọ́, òun ni àtúnṣe nípa Kristi, kò ń ṣe nípa ìjọba. Ìjọba ti kùnà, nípa Kristi nìkan òun lórílẹ̀-èdè yìí lè, èmi lọ́lọ́run dẹ̀ pinnu láti lò. So rò ó kó o dẹ̀ gbà mí gẹ́gẹ́ bí wòlíì ẹ, ó di dandan kọ́rọ̀ ẹ dè dayọ̀. O lè pè mí sórí nọ́mbà mi. Mo gbàgbọ́ pé bólúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ sí wa, ó ṣe rere. 07036038757 tàbí 09135642057. Gbọ́ lẹ́ẹ̀kan sí, 07036038757, 091356420.
57. Àwọn nọ́mbà yẹn, pè é. Mo fẹ́ kó pè é, kó dìídì béèrè lọ́wọ́ mi. Company ló ní ni, company yẹn kò relẹ̀ mọ́ láyé. Bó bá jẹ́ pé lóòótọ́ lọ́lọ́run wà láàyè, tó bá jẹ́ pé lóòótọ́ ni Kristi ní ìbùkún lórí ayé àti ní ọ̀run, wípé orúkọ Jésù ní ìbùkún, èmi wòlíì Ọlọ́run bẹ Àkàndé Olódùmarè lọ́lọ́run máa lò fún ẹ lásìkò yìí. Ẹ rí tí gbogbo nǹkan tí o ní, gbogbo nǹkan tí o dáwọ́lé, gbogbo nǹkan tí ò ń ṣe láyé ẹ, tí ó máa máa lọ sókè tí kò ní wálẹ̀ mọ́. Èyí máa mú kí ọ̀pọ̀lọpọ̀ kó máa ṣe agbátẹrù iṣẹ́ Ọlọ́run. Èyí máa mú kí ọ̀pọ̀lọpọ̀ kó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Èmi gbàdúrà lórúkọ Jésù, ìwọ tọ́lọ́run máa lò, Ọlọ́run á fọwọ́ tó ẹ.
Àmín.
Bí ọwọ́ Ọlọ́run ṣe fọwọ́ tọ́ arábìnrin, obìnrin bìnrin, òun ló ṣe léyìí. 300 people, 300 people, òun ní obìnrin yìí ló ra aṣọ àti cap yìí fún tó máa lò. Ó kù instrument money, ó kù all money, ó kù àwọn nǹkan míì tá a fẹ́ gbé ṣe. Tó bá pè mí, màá sọ fún ẹ báyìí báyìí, nǹkan báyìí báyìí ló máa ṣe. Tó bá dán agbára Ọlọ́run wò lásìkò yìí, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa rójú rere Ọlọ́run títí láéláé, tó ní já wálẹ̀ mọ́, tó máa máa lọ sókè ni. So ìwọ tó bá jọmọ Ọlọ́run, ó pè mí, Ọlọ́run á dẹ̀ bò ẹ́ láṣìírí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín, àmín. A ní ìgbára lásìkò yìí, àtúngbé bàbá wọn tún bá sọ̀rọ̀ nípa tó máa ṣe wá láǹfààní. Òun náà tètè pé nọ́mbà yẹn dá sí tọ́lọ́run. Àwọn ẹnikẹ́ni tí bàbá ní kọ́lá àti sànńgọ́ fún náà ẹnì kejì ẹ. Ọ̀rọ̀ ẹ̀rí ọ̀rọ̀ Ọlọ́run ni, wọ́n ní kò ń sọ̀rọ̀ church àwọn nìkan. Tó bá pàrọ̀ church náà, wọ́n ti pa àwọn church wọn á ti dáwó, but ilé ọ̀rọ̀ Nàìjíríà ni. Ìwọ náà ràn ara rẹ lọ́wọ́, ràn orílẹ̀-èdè rẹ lọ́wọ́. Ìgbà ara máa ráàánú gbà ọ́. Ó tún dìgbà kan náà, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.